Kílẹ̀ dárí àmì díẹ̀ ń bá lé. Ah! Oh, contanto. You and me forever together. Ọlọ́run ṣàánú mi o. Ah! Ọlọ́run jẹ́ ń bọ́ ọmọ ilé. Ilé wọn ló dá paropàro ìgbẹ́ ní kò sẹ́yìn ọ̀bẹ. Ẹlẹ́dàá ìyá mi ṣàánú mi kí n bọ́ ọmọ ilé. Àwọn èèyàn máa ń bọ̀ ìkẹ́. Ó mọ̀ sí ìrìn lọ bí o tán gbàǹgì. Àfúsà. Rẹ̀ṣẹ́lì. Ah, Hausa, what's up na? Mo wà o. Ǹdẹ́ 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 jí wọn bẹ̀ fọ́. Ah ah, má worry now. Ǹdẹ́ ń jàre, ẹ̀gbọ́n sàmọ́ra àbúrò lọ́wọ́.
She what?
So ojú mi lọ nìyẹn o. At least tí n bá tiẹ̀ gbọ́dún, mo ṣàgọ́ wọn náà lọ́rẹ̀. Dídé jàre àbúrò. Àbúrò mi àtàtà. Níbo ọkọ̀ tán sí mọ̀ wọ́rí. Sọ alájà ló sọ àwọn ìtàn yẹn fún ẹ àbí? Ìtàn kọ̀, àrọ́bá ni. Wo Hafsa ìkìlọ̀ fún aṣọ tó kù wá, ìwọ ló ń tó sí 1 hour. Nígbà ọkọ̀ gbogbo ẹ̀ tán níṣẹ́jú àyà. Ní wàhálà. Ọkọ̀ tán kọ́ mọ́ yẹn.
Ó tiẹ̀ ti jáde. She what?
Àwọn ẹlẹ́hàá borí mọ́ bọ̀ wá o. Thank God. Hafsa, hi. Àwọn aborí mọ́ bọ̀ wá. Ah, Balikis, ó ti dé. Ah, yes, Rachel. Please give me a minute. Ó ṣé ọ̀rẹ́ mi. Àwọn aborí mọ́ bọ̀ wá. Wọ́n mọ̀ rìn kiri ní lọ́sàn-án gan. Wọ́n mọ̀ rìn kiri ní lọ́sàn-án gan nínú ọ̀run o. Balikis, this is it. Kíni kíni? Ìsìsì torí burúkú wo nù?
She what?
Ah, kí ló kí mo wá ṣe ń bí? Ah, Hafsa, I don't understand. Ọ̀ lè họ, ọ̀la tó fọwọ́ gbà ni.
Ọlọ́run ọba gbà.
Àbúrò bísẹ̀ ló wù mí ṣe ni lọ́jọ́ wọn ní community service. Ìgbà pọ̀tọ́ kí ló rẹ̀ lè dùn sí mi ni. Aṣọ tí mo fẹ́ wọ̀ mọ́ gan ni. Lọ́sọ̀dẹ̀ ìyá Síkírá, ṣé yóò jọ lójú rẹ̀? Ṣé kò jọra wọn? Bọ́físà ò béèrè bó ṣe dènà. Ṣé wọ́n bí ń pé kí ni mo wá wá?
Ọlọ́run ọba gbà.
Ó ṣe dá mi lóhùn ṣàmú Áfúsà náà. Wọ́físà wọ ló mọ̀ Balikis gbàjáre.
You will end up in McDonald's.
Kí Balikis gbà? Ọ̀ rí fíìmù lónìí máa bá bí jẹ́. Áfúsà, kí ló ṣe yẹn? Kí ló ṣe yẹn? Àkógbà mi ni Áfúsà. Ọ̀ rí fíìmù lónìí. Pátápátá tí mo ṣe sórí Balikis wọ lọ́wọ́ àbàfọ́ là. Ìwọ lọ́wọ́ àbàfọ́.
Mi lè jìyà lórí àwọn ọmọ yìí o.
Please, I want you to subscribe to my YouTube channel, Afusa Comedy. We love you. Thank you. Please subscribe.
Disappoint me. But the